Ìjẹ́ Wàsíù Àyìndé, tá a bá tiẹ̀ kó ọ̀rọ̀ tó sọ yìí, tá a bá kó o dé kóòtù, ìjó jẹ̀bi àbí ó jẹ̀bi? Wàláì, Wàsíù Àyìndé ó jẹ̀bi. Èmi dúró gẹ́gẹ́ bí adájọ́ lérí ọ̀rọ̀. Bí wọ́n bá wá ní nǹkan míì tó fẹ́ dá lérí tẹ́mi fẹ́ dá yìí, wá mú wá kárí. Tọ́hì wàláhì, Wàsíù Àyìndé ó yẹ̀yẹ́ gbogbo àfá o. Wàláhì, gbogbo àfá, Wàsíù Àyìndé ó yẹ̀yẹ́ gbogbo àfá. Wàláhì tàláhì, kò sì kán gbogbo àfá lábùkù. Àmọ́ gbogbo tí ń jẹ́ àfá pátápátá tí ń bẹ níbi òkú ìyá rẹ̀ lánàá, gbogbo wọn ni wọ́n yẹ̀yẹ́, látẹ̀rí bàbá Mufti Ìlọrin, gbogbo wọn ni wọ́n yẹ̀yẹ́.
Ọ̀rọ̀ yẹn ju ẹnu K1 lọ o. Ó dẹ̀ yẹ ká jẹ́ K1 gan mọ̀ pọ̀ gangan fúnra rẹ̀ nínú tábà ní nínú kẹrùkẹrù ọ̀gá labuké, nínú alágbe, nínú kéèyàn jẹ́ ọ̀gá, nínú ẹni tí máa ganú kiri ayé, ọ̀gá ni K1.
Otasansan Radio and TV, a wà lórí Facebook àti YouTube.
Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, bí mo ṣe máa ń wí lórí àwọn programs tí mo máa ń ṣe, mo máa ń sọ fún yín pé èrò kì í papọ̀, ìwòye kì í papọ̀, ọ̀tọ̀ọ̀tọ̀ ni bí ọ̀dà ẹ̀dá ọmọ ènìyàn bá a ṣe máa ń fi làákàyè gbé ọ̀rọ̀. Ojú tèmi ó fi wò ó, ó lè yàtọ̀ sí tiyín. Ojú tí ẹlòmíín náà fi wò ó tàbí tẹ́yin ó fi wò ó lè yàtọ̀ sí tẹlòmíín. Kì í papọ̀, bọ́lọ̀ ṣe dálé ayé nìyẹn. Níbo mò ń lọ lórí ọ̀rọ̀ gbẹnu sí àbí ganu sí tí gbajúmọ̀ olórin fújì, ọ̀kan nínú àwọn àgbà olórin fújì nílẹ̀ Yorùbá, Alhaji Wasiu Ayinde Marshall K1 The Ultimate, Mayegun ilẹ̀ Yorùbá, olórí ọmọọba kilẹ̀ tìlú Ìjẹ̀bú, tí wọ́n sọ lásìkò àdúrà ọjọ́ kẹjọ tí wọ́n ṣe fún ìyá wọn tó dolóògbé tó rebi àgbáre, tí wọ́n fi lo èdè ganusi tí wọ́n fi bá àwọn àáfàá sọ̀rọ̀ níbi ìjókòó yẹn. Èdè ganusi yẹn lọ oníkálukú ti ń rí, tí wọ́n ti ń fi èrò àti ìwòye tiwọn tí wọ́n ti fi ń sọwọ́ lórí rẹ̀. Àwọn kan rí gẹ́gẹ́ bí èdè àbùkù, àwọn kò rí gẹ́gẹ́ bí èdè àbùkù sí àwọn àáfàá tí wọ́n wà níjókòó lọ́jọ́ náà, pàápàá jùlọ bí irú àáfàá Sheikh Farouk Oníkíjìpá. Àwọn kan ní K1 The Ultimate ó tàbùkù àwọn àáfàá tán wà níjókòó ni. Àwọn kan ní ohun tí K1 The Ultimate sọ kì í ṣe èdè àbùkù rárá. Ṣùgbọ́n mo fẹ́ mú fídíò kan wá fún yín tí mo sì fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ láti bẹ̀rẹ̀ títí dópin. Àáfàá yìí, àwọn àáfàá méjì ni, ọ̀tọ̀ọ̀tọ̀ ìwòye ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n fi gbé ọ̀rọ̀ yẹn. Màá mú tẹni àkọ́kọ́ wá fún yín, màá mú ti àáfàá kejì náà wá fún yín, tí mo sì bẹ̀ yín kẹ́ ẹ jọ̀ọ́, kẹ́ ẹ jẹ́ ká farabalẹ̀, kẹ́ ẹ jẹ́ ká jọ wò ó, ká jọ gbọ́ láti bẹ̀rẹ̀ dópin, kẹ́ ẹ wá jẹ́ ká jọ jọ́ síra wọn, ìwòye àwọn méjèèjì, kẹ́ ẹ jẹ́ ká jọ gbé wò síra wọn. Tẹ́ bá wá gbọ́ tán láti bẹ̀rẹ̀ títí dé parí, kẹ́ ẹ wá jẹ́ kí n mọ èrò àti ìwòye tiyín lórí rẹ̀.
Lérí tó ṣẹlẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ tálájú Wàsíù Àyìndé sọ àti tó ṣẹlẹ̀ lánàá níbi prógámù parí ọ̀fọ̀ ìyá rẹ̀ táwọn àáfàá lọ, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n wá ń kọ nǹkan léríṣiríṣi, àwọn kọ́mẹ́ǹtì eríṣiríṣi. Wọ́n ní Wàsíù Àyìndé, gbogbo àáfàá ló yẹ̀yẹ́, gbogbo àáfàá ló kàn lábùkù. Nǹkan àkọ́kọ́ tó fẹ́ mú mi ṣe fídíò yìí nù, ìpèsè lóòótọ́ ẹni Alhaji Wàsíù Àyìndé ó yẹ̀yẹ́ gbogbo àfáà. Èyí wọn àkọ́kọ́. Nǹkan ẹlẹ́ẹ̀kejì tó fẹ́ mú mi ṣe fídíò yìí, ó ní ọ̀rọ̀ tó kan bàbá wa Mufti Ìlọrin, Maulana Sheikh Suleiman Farouk Oníkíjìpá. Ó jẹ́ nǹkan ẹlẹ́ẹ̀kejì tó fẹ́ mú mi ṣe fídíò yìí. Bí kì í bá ṣe bẹ́ẹ̀ ni, ìbá ti sọ̀rọ̀ lérí ọ̀rọ̀ tó rọ̀rọ̀ yẹn ò nítumọ̀ lọ́dọ̀ tèmi. Àmọ́ bí àkọ́kọ́ tí mo kọ́ fẹ́ lọ́mẹ̀ ni pé wàlọ́hì wàlọ́hì, Wàsíù Àyìndé ò yẹ̀yẹ́ gbogbo àfá o. Wàláhì, gbogbo àfá, Wàsíù Àyìndé ò yẹ̀yẹ́ gbogbo àfá.
Wàláhí tàláì, kò sì kan gbogbo àfáà lábùkù. Àmọ́ gbogbo tí ń jẹ́ àfáà pátápátá tí ń bẹ níbi òkú ìyá rẹ̀ lánàá, gbogbo wọn ni wọ́n yẹ̀yẹ́ látẹ̀rí bàbá mufti Ìlọrin. Gbogbo wọn ni wọ́n yẹ̀yẹ́, gbogbo wọn ló sì kàn lábùkù. Wàláhí tàláì, àbùkù náà sì ti wà nínú ìwé ìtàn, kò lè parẹ́. Madamati samawatu wal ard, bábùkù ni bí ó ti wà ní kíkọ́lẹ̀ lọ́nu láíláí, kò lè parẹ́. Náà ibi tí mo ti wá fẹ́ gbé ọ̀rọ̀ mi ni wípé ìjẹ́ Wàsíù Àyìndé, tá a bá tiẹ̀ kó ọ̀rọ̀ tó sọ yìí, tá a bá kó o dé kóòtù, ìjọ jẹ̀bi àbí ó jẹ̀bi? Wàláì, Wàsíù Àyìndé ó jẹ̀bi. Èmi dúró gẹ́gẹ́ bí adájọ́ lérí ọ̀rọ̀. Bí wọ́n bá wá ní nǹkan míì tó fẹ́ dá lérí tẹ́mi fẹ́ dá yìí, wá mú wá kárí. Lóòótọ́, ọ̀rọ̀ tí Wàsíù Àyìndé sọ pẹ̀lú gbogbo àwọn àfáà páwọn àfáà wọn ò gan mú síbẹ̀ wọn, offensive word ni wọ́n ń perú ọ̀rọ̀ bẹ́ẹ̀. Bí ìgbà téèyàn bá sọ fún yẹn pé you are a mad or you are You are mad, offensive word ni.
You are mad.
Ó sì wà punishable síbẹ̀ náà ni.
Bẹ́ẹ̀ni.
Ó wà punishable in the court of law. Sẹ́ẹ̀rí mi gbọ́ yé? Àmọ́ tí wọ́n bá wá pẹ̀lú ẹni bẹ́ẹ̀ yìí pé kí ló dé tó sọ pé lágbájá ó mad, wá proof ẹ̀ nítorí fi sọ pé wèrè ni, ó wá proof ara rẹ̀ right pẹ̀lú gbogbo status ẹ̀ tí ẹni yẹn, pé bóyá gba certificate kan ní hospital ni wọ́n ṣe kinní kan ni wọ́n fi wá rí i pé ó ní skánskan kan tí ń dààmú rẹ̀. Wọ́n à ní àṣebọ́ ní lágbájá ń bú ọ, kò bú ọ náà, yín tí ń ṣẹlẹ̀ nù gbèsè ayé rẹ̀ ló sọ ọ, kò bú ọ. Déédéé irú rẹ̀ náà ní tí Wàsíù Àyìndé sọ pẹ̀lú àwọn àfáà. Ẹ wá sọ pé kí Wàsíù Àyìndé jáde kó tọrọ àforíjì. Àforíjì ní kí ni kó tọrọ? Ṣé n tó sọ ò rí bẹ́ẹ̀ ni? Ṣé gbogbo àwọn àfáà tá à ń sọ yìí pátápátá, ṣé wọn ò gan mú síbi òkú ìyá rẹ̀ lánàá ni? Ṣé wọn ò gan mú síbẹ̀? Ṣé wọn ò gan ẹnu síbẹ̀ níbi ìjẹkújẹ tí ń ba ayé kálukú wọn jẹ́ lọ? Àtẹ̀yí tí wọ́n pè, àtẹ̀yí tí wọ́n ò pè, àtẹ̀yí tí ẹran tí wé láwà ní lọ́jọ́ lásán, kálukú wọn ṣe láwà ní bẹ́ǹtùbẹ̀ǹtù, wọ́n lọ lè jòkó kalẹ̀ síbẹ̀ wọn, tí wọ́n sì ti máa rú tó ti gbáwájú nínú ọ̀rọ̀ eléyìí ò ní kèwá tí ì di láìfì. Eléyìí ò kè di láìfì, kọ́dà kètí jẹ́ láìfí fún bàbá mufti nílùú Ìlọrin. Àmọ́ ó padà wá di láìfí lérí láìfí, àbùkù lérí àbùkù. Nígbàtí bàbá mufti tó wá gbégbésẹ̀ tí wọ́n gbé pẹ̀lú wípé kí Wàsíù Àyìndé gba máìkì kó sọ fáwọn àfáà kí wọ́n má bínú, ó sì gba máìkì, ó sì dúró lérí wípé òun ò ní tóun fẹ́ make apologize fún. Kí lóun fẹ́ make apology fún? Kò sí tó fẹ́ mú òun apologize, tọ́rọ òun right lérí tóun sọ. Sí òun right ní tòótọ́? Ṣé kò right ní tòótọ́? Kò wá make apology náà tó fi wá dá máìkì padà fún àfẹ́wàsí tí ń ṣe bàbá mufti, ó fi wá dá máìkì padà fún wọn. Eléyìí náà tó wá ti jẹ́ láìfi tó ẹ̀yùbá àdá Muhammad. Eléyìí náà kò tó ti jẹ́ láìfi tó. Ibi tó ti tún wá jẹ́ láìfi ó ní wípé tó bá já sí wípé bàbá mufti ó bá ṣe dáa, tí wọ́n bá maintain champion wọn, Tí wọ́n ṣe àfihàn irú àyè àti irú ipò tí wọ́n wà. Àwọn kò yẹ kí wọ́n sọ̀rọ̀ ń bẹ̀ mọ́. Ah, bàbá Mufti, ẹ wọ́ra yín gan, ẹ yẹ̀yẹ́ ara yín gan, ẹ jẹ́ kí ayé mọ̀, ẹ jẹ́ kí ayé mọ̀ wípé ìfẹ́ ayé lẹni ẹ bàbàrà mọ̀. Mo fẹ́ rán yín létí ọ̀rọ̀ kan o, bóyá tẹ́ ẹ bá gbàgbé. Mo fẹ́ rán gbogbo ayé létí ọ̀rọ̀ kan, bóyá gbogbo ayé bá ti gbàgbé. Mo fẹ́ rán yín létí. Kí lọ̀rọ̀ náà? Níjọ́ tí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ láàrin bàbá wa Mufti àti Básítù Alketuwi, bí ti ń sọ yìí, gbogbo ayé ni ó ti máa rántí. Ṣebí tí bàbá Mufti ń sọ fún Básítù ń jọ́nà ní wípé kó dìde nígbà tí wọ́n ń kọ orin kìyàmán límarikásì náà kìyàmán. A sì mọ̀ yí pé orin yìí lọ́dọ̀ àwọn amárikásì, tá a bá ti mẹ́nu lé báyìí, a máa dìde nàró takriman wa tiraman lil markas láti fi pọ́n markasi lé. Básítù dìde ńjọ́ náà. Ẹ̀rí Básítù ní rí wípé markasi ni ò pọ́nlé, markasi ni ò bọ̀wọ̀, tóun náà sì ń jẹ́ kan nínú kìríjì markas. Ẹ wá pa á láṣẹ níjọ́ náà, ẹni kó dìde nàró. Básítù ó máa dìde. Àìdìde Básítù níjọ́ náà, sẹ́ẹ̀mọ́ ń tẹ́ ṣe? Ẹ gbé máìkì kalẹ̀ ní ẹ̀ṣẹ̀ wá sí mọ́ níjọ́ náà. Bóò ni ò bá ṣe dáa tó irú tó ṣẹlẹ̀ lánàá pẹ̀lú irú tó kàn yín lábùkù, bóò ni ò bá ṣe dáa tó kẹ́ gbé máìkì kalẹ̀ lánàá kẹ́ sì kú mbẹ́, bóò ni ò bá ṣe dáa tó, bóò lẹ̀ bá ti níyì tó lọ́dọ̀ àwọn èèyàn, kẹ́ gbé máìkì kalẹ̀ lánàá, kẹ́ ẹ má ṣe wá sí mọ́, kẹ́ ẹ sì kúrò níbi òde òun, bóò ni ò bá ti buyì tó, tó bá yẹ pé ẹ bá ṣe bẹ́ẹ̀ lánàá. Ẹ ṣe bẹ́ẹ̀, ẹ ṣe bẹ́ẹ̀. Ara yín wá kọ́ tìkọ̀tìkọ̀, ẹnu yín wá ń kọ́ra wọn. Ẹ mọ̀ páwọn èèyàn wọ́n ń kíyèsí yín. Ọ̀rọ̀ yín ò wá jágere, ọ̀rọ̀ yẹn wá di tìjú mọ́ yín lọ́wọ́. Ẹ wá pa tìjú náà mọ́ra, ẹ wá ń bá wá sí yín lọ. Àwọn gbogbo àwọn àfáà tó kù pátápátá, ẹnu tí Wàsíù Àyìndé sọ pé wọ́n ń bọ̀ wá gan, àwọn wá gan nù nì, wọ́n ń gbọ́rọ̀ ẹnu yín tẹ̀yìn sọ ọ̀rọ̀ tó jọ yẹ̀yẹ́ gbogbo yín lápapọ̀. Alimuhafasọ alàlẹ́ izza wa karamatil ilmi kò wá sí fún ẹnìkankan nínú yín. Ẹ sọ iyì mímọ́, ẹ sọ àpọ́nlé mímọ́. Ó èyí tí mo sọ yìí náà, òun náà tún wá tí ì burú jù. Ẹ gbọ́ lọ́n tóbi. Èyí tó wá jẹ́ ìyáláyà láìfì, bàbá ńlá láìfì, tó wá jẹ́ káyé mọ̀ wípé àṣà yìí náà mọ̀ pábùkù kàn. Ẹ wá fi àbùkù, ẹ wá fi para bí ìgbà téèyàn wẹ̀ tán tó wá mú kírímù tó fi para. Sẹ́rù pé àwọn èèyàn dàrú ni? Àwọn tí wọ́n máa kámẹ́rà yín, wọ́n gbé prógámù yẹn live, live wọ́n gbé prógámù live ni wọ́n gbé prógámù. Ẹ parí prógámù, kò ju bí ìṣẹ́jú mélòó lọ, wọ́n wá delete ẹ̀ kúrò lérí péjì yín. Sẹ́rù pé àwọn èèyàn dàrú? Wọ́n delete ẹ̀ kúrò lérí péjì yín. Kò pẹ́ sígbà ọ̀nì tí wọ́n padà wá upload program yìí padà, wọ́n ti edit ẹ̀. Àárín ibi tí ẹ ti gbé máìkì fún Wàsíù Àyìndé àti ibi tó ti dá a padà fún yín, wọ́n kọ́ tiẹ̀ kú bẹ́ẹ̀, wọ́n kọ́ tiẹ̀ kú bẹ́ẹ̀. Wàláwó anahalal ilmi sọ́nù sọ́nàhùn wàláwó àdọ̀mú finufusi làwọn dìímà.
Wàlákìní àhánú fàhánà wàdánásù mo àyà òbẹ̀lì àti máa ń àtàtàjà hàmà. Èyí tá à ń sọ fún yín nù tẹ́ gbọ́, èyí tá à ń sọ fún kálukú yín nù. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin àfáà tẹ́ ẹ̀ máa kiri ọjà lọlé àwọn olówó. Àwọn bàbá tàná wọ́n ní tí wọ́n ń tà, àmọ́ wọn kì í kiri. Ojú kan ibi tí wọ́n wà iná ni wọ́n ti wá béèrè tí wọ́n ń tà lọ́wọ́ wọn. Ẹ̀yin ń kiri ọjà kiri, ẹ̀ ń kiri ọjà kiri, ilẹ̀ fi ń yẹ̀yẹ́. Kí tún wá sí pé ń kiri ọjà lásán, ẹ̀ tún wá ń polówó, ẹ̀ tún ń polówó ìtẹ́ ẹrù lérí tẹ̀ ń kiri kí, ẹ̀ tún wá ń polówó rẹ̀ bí ẹni tí ń tèkú ẹ̀kọ́ ní àìkú àtẹ́kọ́ tó wá rù lérí tí wọ́n ń polówó ẹ̀rẹ̀ kú ẹjẹ ẹ̀kọ́ o, abẹ́ni tí ń kiri àkàrà àtẹ́kọ́ ẹ̀fà àkàrà jẹ̀kọ́ o, bẹ́ẹ̀ tí ń kiri ìjà àfáà yín káàkiri nu. Èyí máa wo gbogbo tí ń já ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ àfáà lóde òní ta wà ń bẹ̀ yìí. Kálukú wọn lọlé àwọn olówó, wọn wà tàn kámẹ́rà, wọ́n tan kámẹ́rà. Tán bá délé àwọn olówó ni wọ́n bẹ̀rẹ̀ sí ní máa sọ̀rọ̀, wọ́n máa ká wọn, wọ́n máa dùn, wọ́n máa ṣe gbogbo ẹ̀. Lẹ́mìí ara yín ẹrù pẹ́ ń gba yìí, wàláì mo fọlọ́ mo fi búra, ẹ̀ ń fi ọjọ́ ẹ̀tẹ́ yín pamọ́ ni. Irú bẹ́ẹ̀ lèyí tó ṣẹlẹ̀ lánàá sí bàbá Mufti Ìlọrin, bí wọ́n ti tó léèyàn, bí wọ́n ti tó nínú jáfà, bí wọ́n ti tó nínú àwọn olóyè nílé ọba ìlú Ìlọrin, bí wọ́n ti tó nínú tí ń jọmọ márkàsì, àbùkù kàn wọ́n, àbùkù ó kàn wọ́n. Irọ́ kí la máa pa fúnra wa? Ẹjẹ́ ńlá mọ́lẹ̀ kó túká, wà lọ́ọ̀yà, àbùkù kàn wọ́n because wọ́n maintain champion wọn. Níjọ́ tí irú bẹ́ẹ̀ ṣẹlẹ̀ pẹ̀lú ẹ̀yin àti Básítù, ẹ mọ̀ ń tẹ́ ṣe ń jọ́ náà. Ẹ ti gbàgbé yí pé Mọ́ríkàsì lẹ́ni kí Básítù ń nàró fún, Mọ́ríkàsì ilẹ̀ ní kí Básítù ń nàró fún. Àwọn tẹ́ ẹ ní kí Wàsíù Àyìndé make apologize fún, kí ẹ máa ṣe Mọ́ríkàsì nìkan, kí ẹ ṣe Mọ́ríkàsì nìkan. Mọ́ríkàsì mbẹ́mbẹ́, Àdàbí mbẹ́mbẹ́, Sùmùrà mbẹ́mbẹ́, àwọn míì tí wọ́n ṣe Mọ́ríkàsì, tí wọ́n ṣe Àdàbí, tí wọ́n ṣe Sùmùrà, wọ́n ń bẹ níbẹ̀ nínú àwọn tẹ́ ní kó make apologize fún. Ó sì sọ níwájú yín frankly, ó sọ ìbò bú kan àti ẹ̀gbọ́n ìbò dáadáa tó ti lóun ò kàwé tẹ́lẹ̀, ó lóun ò kàwé, àwọn àmọ́ àtàwọn àǹkálẹ̀ kàwé. Ó sà ká, ó kọ, ó sọ ìbò oorun mọ́ because kò yanu níbi ìbò. Kí lọ yanu sí Wàsíù níbi ìbò? Kéétọ̀ yanu, kò yanu bí ìbò yẹn, kò jẹ́ ká gbé ìbò tó sọ. Ó sọ ìbò nì, ó ní tóun báyìí lè make apologize, ó túmọ̀ pé kíní yẹn òun ṣe nìyẹn, so kò nítumọ̀ náà, kò necessary, kò sí ní tó fẹ́ tì ń lọ síbi kóun make apologize. So àfà, ẹ máa bá fìdáwò yá mi lọ, la ilaha illallah, ẹ máa bá fìdáwò yá mi lọ. Ẹ̀yin náà sì gba máìkì, ẹ̀ sì ń bá fìdáwò yá rẹ̀ lọ. Nígbà tẹ́tùn wa tara yẹn ní Wàsíù kò jẹ́ yẹ̀yẹ́ àwọn àfa tọrọ ọmọ àfa ni. Ta ní bàbá rẹ̀ tí ń jẹ́ àfa tẹ́ lọ́mọ àfa ni? Tá bàbá rẹ̀ tí ń jẹ́ àfa tí ò fi wá mọ̀ wípé n tóun sọ nínú ọ̀rọ̀ ni ọ̀rọ̀ tó tẹ̀sùn wọn tó sì wúwo ni. Àmọ́ ta wá la rí bú bí ọ̀pọ̀lọpọ̀ alátẹnujẹ àwọn àfa, ta la rí bú bí àwọn àfa tí wọ́n maintain pride tí ń bẹ fún wọn, ta la rí bú bí ẹ̀yin àfa tẹ́ ń kiri ọjà káàkiri, tẹ́ ń kiri ọjà, tẹ́ tún wá ń polówó. Torí gbogbo ká dé wà sí náà, ká máa sọ̀rọ̀ náà, kàlí máa sọ̀rọ̀ nǹkan ìtẹ́ ìpolówó nù, ìtẹ́ fi ń polówó nù.
Kíní kan wá ní kíní kan, ọ̀tọ̀ ní kùndí, ọ̀tọ̀ ní tí ń jà sí ìpolówó ni. Ẹ má jáde sí fún ara wa, ẹ ń polówó ọjà ni. Ṣe wá ní gbogbo eléyìí ní erémọdé wá nìyí ní ẹ ṣe rí àgbà. Àwọn àgbà tàná ṣe báwọn tí wọ́n fi ń pàṣẹ tàṣẹ wọ́n sì ń kú, wọn bí olówó náà dá. Èyí tó wá jẹ́ ń sọ wípé tí Wàsíù Àyìndé ṣe kìí ṣe gbogbo àfáà ló kàn lábùkù. Bàbá wa àgbà, bàbá Mufti Ìlọrin, àwọn àti gbogbo àwọn tí wọ́n jọ kójọ síbẹ̀, àwọn ìmáàmù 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 tẹ́jọ wà ń bẹ̀, ẹ̀yin nìkan ló kàn lábùkù. Ntí ó jẹ́ kẹ́ ẹ mọ̀ bẹ́ẹ̀ ni wípé èyí tó dá mi lójú pé tí mo fẹ́ sọ nísìn, kálukú sọ pé ah wàláhì bó ti rí nu. Sẹ́mi pé kò sí bàbá mùdírù náà ẹni tó kàn lábùkù? Sẹ́mi bẹ́ẹ̀ mùdírù níbi irú àyè báwọn, níbi irú àyè yẹ̀yẹ́ báwọn, irú àyè yẹ̀yẹ́ báwọn, mùdírù ẹni tí ń sátò nọ́ọ̀sì ń bẹ fún, ẹni tí kọ̀ náà ń bẹ fún. Kálukú ó padà, ẹ lọ lè wo fídíò ìjọ tí Bọ́lá Ahmed Tinubu, ìjọ tó invite bàbá Mùdírù sí program, ẹ lè wo tó ṣẹlẹ̀ níjọ́ náà. Bó Mùdírù ti ráyè gbogbo òsì jákujàku ni, bó ni Mùdírù ti ráyè gbogbo orú òsì bẹ́ẹ̀. Aníkálukú yín ń tara yín ni ẹ̀ pé làfà ìjáfa yín ò jiná, ẹ̀ ń tara yín ni. Wọ̀bí ayé ti pọ̀ jù, ojú kòkòrò yín ti pọ̀ jù. Ẹ máa fò káàkiri, ẹ máa yọ káàkiri, ẹ máa délé àwọn olówó, ẹ máa ya fọ́tò, ẹ máa ṣe fídíò, ẹ máa sáré ṣe láìfù nílé àwọn olówó. Lẹ́mìí ara yín ẹ wá rò pé ń gba yìí, ẹ gbà yìí, ayé yín ń bàjẹ́ ni, ayé yín ń bàjẹ́ ni. Torí ẹ̀rán tó yẹ kẹ́ ẹ̀rán fúnra ara Ọlọ́run, fúnra ara Ọlọ́run inú pọ́n ìmọ̀lé, fúnra ara Ọlọ́run inú pọ́n ẹni tó bá ní mímọ̀lé. Kí ló dé tẹ̀yìn ò pọ́n lé? Ẹ pọ́n lé, ẹ pọ́n mọ̀lé. Ẹ lọ́ọ́ lè mọ kinní kan. Alukurani sọ yìí pé kọ́dí afúláhà, ó ní wà nafsi wa ma sawwaha fa alhamaha fujuraha wa taqwaha, kọ́dí afúláhà man zakkaha wa qad khaba man dassaha. Alukurani ti wínú. Limadha la yasi al insan ila taskiyatiha, ila taskiyati nafsi? Kí ló dé tọ́mọ èèyàn tí kì í lọ síbi kó ṣe tẹ́síkìyẹ ẹ̀mí ara rẹ̀? Torí pé fanaja'u wal falahu marihunani bi taskiyati nafsi. Anaja'u wal falahu marihunani bi taskiyati nafsi. Alifashalu wal khusran wal khayba marihunatun bitadinisi nafsi. Antum tudannisuna nufusakum bil atima, pẹ̀lú ojú kòkòrò bú tí ń dààmú yín. Ẹ la fi sọ fún yín pé nínú orin tí mo kọ lẹ́ẹ̀kan yìí pé wàláwọ́ hánà alàlẹ́ elimi sọ́nùwù sọ́ọ̀nà hùn, àwọn tí wọ́n jáwé mímọ̀ tí wọ́n ń pera wọn láàfáà, tí wọ́n bá sọ ìmọ̀, tí wọ́n sọ iyì tí ń bẹ fún, tí wọ́n sọ àpọ́nlé tí ń bẹ fún, tí wọ́n sọ ẹ̀yẹ tí ń bẹ fún, sọ́ọ̀nà hùn, òun ló sọ wọn. Kò ní jẹ́ yí ara wọn bàjẹ́, kò ní jẹ́ ká tẹ́, kò ní jẹ́ ká kábùkù. Mọ̀lánà Sheikh Adam radiyallahu ta'ala, ẹ gbọ́ ni Sheikh Adam ó ní ìlówó èyí sì wá, èmi kì í sì lọlé olówó, tọrọ lọ́hùn ọba ó rí mi tó fi fún mi ní n tó fún mi yìí, n tó fún mi yìí sì tẹ́ mi lọ́rùn, ó pé mi. Ẹ̀yin ò ní yìí ẹ ní.
Èmi ò understand tẹ́ni yìí sọ o. Adjust your beer. Kí ni beers? Kí n fanu ẹ sí ọ. Ẹnìkan ní àsọ̀njò ní lábàá lòun jẹ ẹ̀kọ́. Ó ní kọ́ sẹ̀rẹ̀ ṣáwá ribak. Agak ẹ lè understand, ẹ lè understand. Ayé ni ò sí ìrìn bí jáde rárá. Ayé ni ò sí, wàlọ́hì wàlọ́hì làzim, ayé ni ò sí, wàláhì tàláhì. Èmi gan tí ń hún mi tí ẹ dé gbogbo eré yìí ń hún mi bàjẹ́ bàjẹ́, àmọ́ ìrìn bí jáde. Mo wà masgul, wàjibátù mi pọ̀ ju àkọ́ọ̀tì tí mo ní lọ. Wàlọ́hì, mo fọlọ́n tó dá mi, mo fi sẹ́rí láìlá nàhárà ní ẹ̀fẹ́ kọ́ àwọn máa ń kéwù lábẹ́ bẹ́ẹ̀ la àtúnṣe nǹkan mi, àtúnṣe nǹkan mi, àtúnṣe nǹkan mi, táàsì nífẹ̀ẹ́ kíkan pàkan la. So ohun tó fa nù. So Hajj wa Suleiman Ayára Ali Ketuwi so ti jazakumullahu kullal khair.
Àmín.
Afani walau anna halal ilmi sọnùhù sọnahum. Táwọn àwọn àfa tí wọ́n bá sọ iyì tí ń bẹ lára mímà ni ìmọ̀ oníjẹ́ yìí ara wọn bàjẹ́. Walau adhamuhu fi nufusi la undima. Walau adhamuhu, tí wọ́n bá tóbi ìmọ̀ yìí fi nufusi nínú ẹ̀mí wọn, la undima, gbogbo ẹni tí máa ń rí mọ̀ yìí pẹ̀lú wọn, òun náà máa tóbi ìmọ̀ máa wọn láàánì. Wàlákin ahánú, wọ́n yẹ̀yẹ́ mímọ́, fàhánà, ìmọ̀ bá di yẹ̀yẹ́ lọ́dọ̀ wọn. Wàdánnasu muhayyahu, dánnasu muhayyahu, wọ́n ta ẹrẹ̀ yí mímọ́, wọ́n fi dọ̀tí, wọ́n fi yí mímọ́ bílẹ̀ àtìmáyìn pẹ̀lú ojú kòkòrò bú tí ń dààmú wọn. Ojú kòkòrò, ojú kòkòrò. Ntọ́lọ́wọ̀n bá fún ni ẹnìkan lè ṣe fún yàn. Ntọ́lọ́wọ̀n bá fún ni sẹ́nìkan lè ṣe fún yàn. Ìsọ̀lá àdé ẹ̀sìn ṣe ẹ wáyé fún o, ẹ há sọ́ọ̀mù fa yuzito khairan ẹ̀sìn o. Ọ̀là ayé wáyé, inshallah, ayé wáyé pẹ̀lú ògo Ọlọ́run. Please try to get me right, correct them with zero beers buys àbí kíni. In fact, Wasiu Ayinde has no respect for alfas. Iná ẹni tèmi náà ń sọ̀rọ̀ lílérí nù. Hadha ma aqulu, hadha ma aqulu. But sẹ́ẹ̀rí tí Wasiu Ayinde sí, tí wọ́n bá gbé dé court of law, Wasiu Ayinde ó lọ free ni o, yóò lọ free, yóò lọ freely ni, torí ó ríra rẹ̀ proof, ó ríra rẹ̀ proof náà. Ẹ ti rí mi understand? But àwọn àfáà, àwọn ni wọn ò bàbà rárá wọn. Ìgbà tọ́rọ̀ ṣẹlẹ̀ bó ti ṣẹlẹ̀ òní, tí wọ́n sọ tó yẹ kó ṣe fún, tó sì takú tó lóun ò ní ṣe, kí ni ò jẹ́ káwọn ṣe tó yẹ káwọn ṣe? Àwọn náà wá gba máìkì, wọ́n wá ń bá prógámù yẹn lọ. So yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ má jà yẹ̀yẹ́ mà, Ọlọ́run yẹ̀yẹ́ mà. Ẹ lè wọnú Àlùkùránì látòkè délẹ̀, ẹ lè rí ibi tí Ọlọ́run ti fowó ròyìn rẹ̀. Ọlọ́run kò í fowó rẹ̀, kì í owó, Ọlọ́run fowó ròyìn rẹ̀. Kọ́dà àwọn alágbáwá, àwọn tí wọ́n mọ tí wọ́n ń pè ní èdè wọ́n, subhanallah, gbogbo tí bá ń jẹ́ àwọn madiyat, wọ́n kì í fẹ́ kí wọ́n fi ròyìn àwọn. Níjọ́ tí ìkan nínú àwọn akọni tí ń ròyìn ọba tá ń pè ní Abdulmalik ibn Marwan, ó ní yàtẹ́dìlù táàjù fáwọkọ̀ mẹfẹ̀rákìhì, ó wá ní kẹ́ni kàkà anna uzaabun, ó ní ẹwu adé ti dúró lérí ọba wa, Adé ó dúró lérí rẹ̀. Tẹ́ ẹ bá ń wo adéhùn lérí rẹ̀, ẹ máa rò pé gold lẹ́ ń wò lọ́ọ̀kan ni. Sọ ma pé gold màdíyà ni. Ọtí rí mi understand? Torí pé gbogbo ń tọ́ ọba ti lè lépa bá, kullu ma tastati an tudrika bí ìdá awasil khamsi ntọ́ àbí bí hadil awasil khamsi, ntọ́ ọba ti lè lépa bá ìdá náà ní kọ́ tiẹ̀ lò hasa tó ti yé jamu hasa ní hawas. Ntọ́ ọba ti lè lépa bá pẹ̀lú kan nínú àwọn àyè fúra màmá rà wọn ìsínú ntọ́ sẹ pé ọ lè fojú rí báyìí, àbí ntọ́ lè pé ọ lè fi etí gbọ́ fọ́ìsì ẹ̀, àbí ntọ́ lè pàṣífù odò rẹ̀ pẹ̀lú mú, àbí ntọ́ ṣe pé ọ lè lépa bá tẹ̀sí ẹ̀ lá pẹ̀lú ẹnu, àbí ntọ́ lè dámọ̀ pẹ̀lú kọ́ dìmú báyìí. Ntọ́ bá lè fi ibì kan lépa bá nínú àyè márààrún ni sótìyé ìsí ni wọ́n máa pè. Àmọ́ mànàwí ntọ́ ṣe pé ọ lè fi kankan lépa bá nínú márààrún tí mo kà wọ́n, làákàyè lèèyàn fi lépa bá, làákàyè ẹni wọ́n fi lépa bá. Ẹni mọ́ Ọlọ́run wá fi mọ̀ ròyìn rẹ̀, kò fowó ròyìn rẹ̀, kò fi góòdì ròyìn rẹ̀. Ṣé ẹ̀rí mi gbọ́yé? Gbogbo tí ń jẹ́ àwọn yòròyìn rìn ayé tẹ́yìn nítorí ẹ̀ para yín lọ yìí, Ọlọ́run ò fi kankan ròyìn rẹ̀, ó fi mà ròyìn rẹ̀. Ìmọ̀ lẹ́yìn wá ń yẹ̀yẹ́. Ẹ̀ mọ̀ tí wọ́n ń tra àti ṣe, wọ́n ń tra àti yẹ̀yẹ́ ọba tó dá ìmọ̀. Kò wá sẹ́ni tí ó ṣerú ẹ̀ tí kò ní yẹ̀yẹ́. Ntọ̀ ń yẹ̀yẹ́ náà ni ntọ́ bí yẹ̀yẹ́ tà nánu.
Màá tá a bá fẹ́ jókòó ti òdodo ọ̀rọ̀, tá a fẹ́ sọ òdodo, we have to let people know the fact. Ni ọ̀rọ̀ yẹn ju ẹnu K1 lọ o. Ó dẹ̀ yẹ ká jẹ́ K1 gan mọ̀ pé òun gangan gan fúnra rẹ̀ nínú tábà ní nínú kẹ́rùkẹ́rù ọ̀gá labuké, nínú alágbe, nínú kéèyàn jẹ́ ọ̀gá, nínú ẹni tí máa ganú kiri ayé, ọ̀gá ni K1, ọ̀gá ni K1. Torí gbogbo ibi tó dé lénìí, gbogbo ohun tọ́lọ́ ń kó fún un lérè lénìí, ọ̀ganu káàkiri, ọ̀ganu káàkiri ni, ọ̀ganu kiri ayé. Ṣé iṣẹ́ ẹ dákun, ṣé aṣọ ní ń fọ̀ ni? Iṣẹ́ wo ló ṣe tó fi kó gbogbo ohun tọ́lọ́ ní kó kójọ yẹn? Kí ló ṣe bá gbé ni? Ṣé bá gbé ló ṣe débẹ̀? Agbe ló ṣe débẹ̀. Ó túmọ̀ sí pé òun náà ń ganú kiri òde olóde, ọ̀ganu kiri òde olóde. Ọlọ́run fi ní kó ní òde ibi tó dé yẹn. Mo dẹ̀ fẹ́ ká mọ̀, mo fẹ́ sọ nǹkan kankan fún wa. Sẹ́ẹ̀rí gbogbo ẹni tó bá ti lójú kòkòrò, ọmọ aláhùn. Gbogbo ẹni tó bá ti láhùn, ọmọ alójú kòkòrò. Títí àwọn èèyàn wa ń bẹ, títí àwọn èèyàn wa ń bẹ lára wọn o. And I'm coming to that aspect. Ṣùgbọ́n K1 tó sọ pé àwọn kan ń ganu, àwọn àfáà kan ń ganu, kó padà sí ẹlẹ́nu, kó padà sí ẹlẹ́nu. Who are you? Kí ló ní? Kí ló ní? Bẹ́ẹ̀ náà ló ń bá president wá sọ̀rọ̀, ló ń lakọ̀ ọmọ president lè rí ní tó lè gbà kíkanú àwọn olórin. Saheed Òṣùpá tó bẹ́ẹ̀ kọ́ lakọ́ mẹ́ lórí òní gbà. Wàsíù Àlàbí ò lè lakọ́ mẹ́ lórí òní gbà. Very arrogant, arrogance yẹn is very very much, is too much, ó ti pọ̀ jù. O lè rí àwọn èèyàn fín, ṣùgbọ́n o ò lè gbà kẹ́nìkan orí ẹ fín. K1, o lè rí àwọn èèyàn fín níbi òkú yẹn. Sẹ́rí kébé Kwara, sẹ́rí kébé mbẹ̀, sẹ́rí kébé mbẹ̀. Ẹni ẹ lọ watch, ẹni ọba ti láhùn, ọmọ alọ́kànjúà. Ẹni ọba ti lọ́kànjúà, ọmọ aláhùn. I see no reason for that statement. Bí ojú pé ìwà ahun náà ló fa statement yẹn. Ìwà ahun òun ló fa statement yẹn. Saheed Òṣùpá bí máa ń jẹ́ òní nà àbí ó sòkú. Ìgbà tí ìyá Saheed Òṣùpá kú, ẹ wo bó ṣe yẹ ìyá yẹn, ẹ wo báyẹ̀ ìyá yẹn ṣe rí, ẹ wo gbogbo àfáà tó lọ síbẹ̀. Saheed Òṣùpá ṣe dáadáa, kò dẹ̀ sọ statement kankan tó lè kó àbùkù bá àfa.
Ṣùgbọ́n K1 believe pé òun ti ọgbọ́n, òun gbọ́n ju gbogbo ayé lọ. K1 believe pé òun ti lọ́lá ju gbogbo ayé lọ. K1 believe pé òun ti mọ ìyẹn ju gbogbo ayé lọ. Ó believe pé òun ti wà láàyè kan tẹ́nìkan ò dé rí. Gbogbo ohun tó rúbọ lójú nìyẹn o. Ó ti believe pé òun ti wà ní climax level tẹ́nìkan kan ò lè dé, ẹnìkan kan ò dẹjọ́ lójú, ẹnìkan ọjọ́ K1 lójú. Reason yẹn tí mo fi kọ́kọ́ wá bú àwọn fídíò tí mo wá ṣe jọ ìmọ̀kàn wá fáwọn àfa àwọn àfa tán lọ ń ganú kalẹ̀, mọ̀kàn lọ fún wọn, mo wá fi wọ́n sí ẹ̀yẹ ni. But today I have to tell the K1, K1 the ultimate, the truth of the matter. Ó ju ẹnu ẹ lọ, kò dẹ̀ gba ẹnu ẹ. Ntọ́sọ yẹn kò ó ju ẹnu ẹ lọ, kò gba ẹnu ẹ, ó ju ẹnu ẹ lọ. Alágbé, alágbé tí wàá kọrin kìyàn kan tó fún ẹ lówó, tí wàá lọ bí olókùú kan tó fún ẹ lówó. Àwọn àlùjànnú ló ń pè ẹ ni? Sàwọn òkú ní ń pè ẹ ni? Ṣé báwọn èèyàn ní ń pè ẹ? Àwọn tí ń pè é yẹn síbò wọn náà lọ ganu sọ́dọ̀ wọn ni. Kó tó rí báyìí fún ẹ lénìí, ọmọ iye ibi tó ganu dé. Kó tó débi tó dé lénìí, ṣé báwọn ṣé bó wá gbé lọ́lọ́run fi gbé ẹ débi tó gbé, owó báárà lọ́lọ́run fi gbé ẹ débi tó dé. Síbẹ̀síbẹ̀, irú ẹ̀kọ́ ló yẹ kó láhùn, irú ẹ̀kọ́ ló yẹ kó láhùn. Òbésèré ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà o. Kudos, kudos for Òbésèré. Saheed Òṣùpá ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà o. Kudos for Saheed Òṣùpá. Alhaji Abdulwasiu ọ̀gá ńlá Fújì ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà. Kudos for him. Wọ́n mọ iye àfáà, wọn kì í dẹ̀ ríra wọn. Tí Barrister fi kú, kò yẹpẹrẹ àfáà rí, kò rí àfáà fín rí. Gbogbo ọlátọ́lọ́ ṣe fún Barrister, Barrister ò yẹpẹrẹ àfáà, kò yẹpẹrẹ, torí pé àfáà ni Barrister. Ó dẹ̀ máa tán pè láàfáà. Ìdí tí wọ́n ń pè ní àfáà, alifún ni èèyàn kan ṣoṣo tó ju ẹgbẹ̀rún èèyàn lọ níjà àfáà. Alifún, ẹgbẹ̀rún èèyàn kan ṣoṣo níjà àfáà. Àfáà ni Barrister, ọmọ iye àfáà lẹ́nu ẹ. Àwọn ilé bàbá mi nílẹ̀, àwọn lọ bẹ̀, wọ́n nílé ìyá mi nílẹ̀, wọ́n lọ bẹ̀, ọ̀dọ̀ mi náà wá ń ganá sí. To hell with what you have. To hell with you and what you have. To hell with you and what you have. Kí ni gbogbo pàǹtí tó kó jọ tó wà fi alẹ́ tí pàǹtí tó kó jọ? Ṣé gbogbo mọ́tò tó kó jọ yẹn náà ní jọ ẹ lójú? Pàǹtí. Gbogbo hòtẹ́ẹ̀lì ńláńlá tó kọ́ yẹn, ṣé ló ń jọ ẹ lójú? Pàǹtí. Ṣé gbogbo millions, billions tó kó jọ, tó kó pamọ́ yẹn, sóun ló rúbọ ẹ lójú? Pàǹtí. Ìkan máa mú everything. Ilé máa da oró, ọkọ̀ máa di páànù, ọkọ̀ ó máa padà di páànù. Kí ló rò pé ó ní tó ń jẹ́ lójú ná? Ṣé owó rẹ ti tó ti president ni? Ṣé ọlá rẹ ti tó ti Tinubu ni? Ọlá rẹ ò tí ì tó Tinubu. Wo bó ṣe ń rí Tinubu fún tó ń pè, tó ń lakọ ọmọ Tinubu lórí, tó ń lakọ ọmọ president wa lórí. Ìwà àrífín ó wà lára rẹ, K1 the ultimate. Ẹnu tí ń kùn ẹ́ jù. Kì í ṣèwọ nìkan lọ́lọ́run máa kọ́kọ́ kẹ́ nínú alágbé, tọ́ra alágbé ni ẹ́. Kì í ṣèwọ nìkan lọ́lọ́run máa kọ́kọ́ kẹ́ nínú alágbé. Kì í ṣèwọ nìkan lọ́ máa kọ́kọ́ kóńtó kójọ yẹn nínú ọ̀rọ̀ nínú alágbé. Michael Jackson, Michael Jackson, níbo ló wà lénìí? Gbogbo tó ní lánàá ńkọ́? Gbogbo tí Michael Jackson ní lánàá ńkọ́? Níbo ló wà? Private jet, private plane, private helicopter, iléeṣẹ́ ńláńlá, gbogbo tí Michael Jackson kó jọ lánàá, where are those things today? Where are they? Ọlá rúbọ ẹ, ó rúbọ ẹ lójú. Ẹnìkan kan jẹ́ nǹkan kan lójú K1 o. Ẹnìkan kan jẹ́ nǹkan kan lójú K1. The worst part, ohun tó wá ni pé Shehu Suleiman Farouk Oníkíjìpá tó wá pè sákìyèsí pé nya apologize. Mo tún bẹ̀ yẹn wò, kódà mo tún ti tún wò láàárọ̀ yìí.
Mo tún ti tún wò láàárọ̀ yìí. Gbogbo ẹni ó bá ti ga láyé tó ga ju kó ṣe sorry lọ, whether you do mistake or not, àwa ni kò ṣe sorry. Gbogbo ẹni ó bá ti ga ju sorry lọ yóò padà ṣubú kẹ́yìn náà ni, kò sí bó ṣe fẹ́ ṣe. Gbogbo ẹni ó bá ti ga ju sorry lọ, whether you are guilty or not, sorry lè ba gbogbo téèyàn ti ń fa ayé èèyàn ṣe, ó lè bàjẹ́ lọ́jọ́ kan. Sorry ó dẹ̀ lè ba gbogbo ohun tó ti bàjẹ́ láàrin 30 ọdún, ó lè tó láàrin ọjọ́ kan ṣoṣo. Ìjọra ẹni lójú náà lọ́wọ́ tó bá wọn láàrin gbogbo àwọn úlàmáù tí wọ́n wà níkàlẹ̀ ńbẹ̀ yẹn, tí wọ́n jókòó lójú agbo yẹn. Kí ló fẹ́ fi pa sọ̀rọ̀ yẹn ni? Kò rí bẹ́ẹ̀, ọ̀tọ̀ làníyàn tí mo fi sọ. Gbogbo ẹ̀yin tí tẹ̀ ń bínú, ẹ má bínú o. Khalas, lọ́ba tán.
Mo lérò pé ẹ̀yin náà ti gbọ́ ìwòye àti èrò àwọn àáfàá yẹn. Ẹ̀yin gẹ́gẹ́ bí ẹnìkan, ẹ fi èrò àti ìwòye tiyín, ẹ fi ṣọwọ́ sí wa láàyè comment nísàlẹ̀ fídíò yìí. Á kà á, á sì ṣe àgbéyẹ̀wò rẹ̀. Ǹjẹ́ ẹ̀yin náà rí i gẹ́gẹ́ bí èdè àbùkù ganu sí i? Bó ló ṣe rí lọ́dọ̀ tiyín? Ẹ fi ṣọwọ́ sí wa láàyè comment. Ẹ sì má gbàgbé, ẹ bá ní pín, ẹ bá ní share rẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ ti subscribe, ẹ bá ní subscribe.